Ẹ̀yin èèyàn, ẹ wá worúkọ mínísítà, ìyẹn àwọn mínísítà tuntun tààrẹ Tinubu tó fẹ́ yàn o tí ó bá ṣèjọba. Àwọn gómìnà márùn-ún, àwọn gómìnà àná márùn-ún, wọ́n mọ̀ ń bẹ́ ń bẹ́. Ó lágbára. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ gẹ́gẹ́ bó ti kú bí ogúnjọ́ péré tó kù báyìí ń tófin làálẹ̀ wípé ààrẹ Tinubu gbọ́dọ̀ kó gbogbo àwọn orúkọ àwọn mínísítà rẹ̀ kó lọ sí National House of Assembly. Ẹ wá wo orúkọ wọn o, gómìnà márùn-ún àtoríṣiríṣi àwọn èèyàn, kódà àwọn mínísítà tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wọn ni wọ́n ń bẹ ń bẹ. Ẹ wá wo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gbogbo táàrẹ Tinubu yàn. Ẹ jẹ́ kí n kà á fẹ́yìn èèyàn wa, kẹ́ ẹ wá mọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run gbọ́ bẹ́lẹ̀ ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin èèyàn, bí mo ti fẹ́ máa kà fún yín, ẹ máa comment o. Àwọn àkàkà tí ẹ ti ń sọ̀rọ̀, wọ́n ní eléyìí wà ní ìjọba àná, sótún yẹn kó wà níbi eléyìí. Ẹ ṣáà jẹ́ kí n ka orúkọ wọn kẹ́yìn èèyàn, kẹ́ wá máa fi èrò ọkàn yín, kẹ́ ẹ máa fi hàn sábẹ́ fídíò yìí, kẹ́ ẹ máa comment. Mo tún ti gbé e dé o, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, ó mọ̀ lámọ̀ ti rí níbi tí ìwé ìròyìn kan tó lágbá nílẹ̀ wa tó mọ̀ ti gbé jáde gbàgàdàgbàgàdà wípé ọwọ́ àwọn tẹ̀ o, àwọn ti rí o líìsì orúkọ àwọn mínísítà tí wọ́n ń tò ó jọ tààrẹ Tinubu tó fẹ́ yàn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n bá péjọ tí wọ́n ó jìjọ ṣèjọba, ìyẹn ìjọba tó ṣẹ̀ṣẹ̀ wà lóde yìí. Orúkọ àwọn èèyàn lóríṣiríṣi òun ló wà ńbẹ̀. Kódà àwọn gómìnà àná wọ́n ń bẹ ńbẹ̀. Bákan náà la rí àwọn mínísítà àná. Àwọn kan ní àwọn orúkọ tá à ń wò yìí, ẹ tí ì mọ̀, ẹ jẹ́ mọ́ dákú ẹ̀ fún yín o. Nínú information èyí tó tẹ̀ wá lọ́wọ́, ibẹ̀ la mọ̀ ti rí gómìnà Nyesom Wike. Nyesom Wike mọ̀ ń bẹ ńbẹ̀, ó wà nú àwọn tí ìwé ìròyìn Guardian sọ wípé nínú ìwé táwọn rí tí wọ́n kọ list ọ̀hún sí gbàgàdàgbàgàdà, wọ́n ní Wike ń bẹ ńbẹ̀. Bákan náà El-Rufai ẹ ti former governor ti Kaduna, ìyẹn náà ń bẹ ńbẹ̀ o. Ẹ Bàgúdù náà ń bẹ ńbẹ̀ o. Nínú àwọn tí wọ́n ní wọ́n fẹ́ di mínísítà, ìyẹn náà ó wà láàrin wọn o. Bákan náà Ganduje ńkọ́? Ganduje náà mọ̀ ń bẹ ńbẹ̀. Ganduje, gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀. Ẹ wá jẹ́ kí n máa kọ orúkọ àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n ti tò jọ wípé àwọn èèyàn wọ̀nyí ni yóò bá rẹ aṣíwájú Tinubu, ni yóò bá wọn ṣèjọba. Kẹ́yìn èèyàn náà kẹ́ wá máa sọ èrò inú ọkàn yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde. Bákan náà àwọn ìpínlẹ̀ kan wà tí wọ́n ti ń jà wípé àwọn tí wọn ò bá wa ṣe wàhálà ètò òbò, bó lórúkọ wọn ṣe yẹ kó wà ńbẹ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ o láti ìpínlẹ̀ Rivers State. Ìpínlẹ̀ Rivers State, ibẹ̀ la mọ̀ ti rí gómìnà náà, gómìnà Nyesom Wike. Wọ́n ní ó wà lára àwọn list ọ̀hún o, gbàgàdàgbàgàdà ó wà ńbẹ̀. Kódà wọ́n ní nípínlẹ̀ rẹ̀, ìyẹn nípínlẹ̀ Rivers State, wọ́n ní wọ́n ń jà o, àwọn tẹgbẹ́ òṣèlú APC àti PDP wípé ó ṣe wá jẹ́ Wike tó jẹ́ mẹ́mbà PDP ní ó wàá jẹ́ mínísítà ní state àwọn. Wọ́n ní kò ní rí bẹ́ẹ̀. Bákan náà kì í wá so nìkan o, kì í so nìkan ló wà ńbẹ̀ o. Ẹni tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ Kaduna, El-Rufai, orúkọ ẹ̀ náà mọ̀ wà ńbẹ̀. Wọ́n ló wà nú àwọn tí ó jẹ́ mínísítà o níbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bàgúdù, ìyẹn náà mọ̀ ń bẹ lára wọn. Gómìnà àná Bádéró, ìyẹn náà ṣe kíni, Bádírù, ìyẹn náà ṣe kíni, ń bẹ lára wọn. Ẹ tún wá wo oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n tò jọ, àwọn orúkọ ń pọ̀ o. Kódà gómìnà àná nípínlẹ̀ Èkó, ìyẹn Àǹbọ̀dé, Akínwùmí Àǹbọ̀dé, wọ́n mọ̀ ní òun náà mọ̀ ń padà bọ̀ nínú ìjọba yìí. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí náà rí gómìnà Sanwó-Olú àti gómìnà àná, ìyẹn Babájídé Fáṣọlá, Babátúndé Fáṣọlá, gómìnà àná nípínlẹ̀ Èkó. Ẹ rí gbogbo wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta àtàǹbọ̀dé tí wọ́n ní wọ́n jọ wà papọ̀. Wọ́n ní wọ́n ti wá parí ìjà ní o pẹ̀lú aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ẹni tí wọ́n ń gbìyànjú láti lò gẹ́gẹ́ bí Minister of Finance, òun lẹni tó jẹ́ current senator lọ́wọ́lọ́wọ́, senator ní o, kódà ń bẹ ní senate báyìí, Abiru ní o, Adétòkunbọ̀ Abiru. Wọ́n lò ní wọ́n ń wò wípé òun ni ó jẹ́ Minister of Finance nígbà tó ń bá sì jẹ́ gẹ́gẹ́ bí senator. Wọ́n ní eléyìí ni ó wàá fààyè gba Akínwùmí Àǹbọ̀dé tó jẹ́ gómìnà àná tóun ó fi wá padà sí senate, ààyè tí Abiru filẹ̀ ní senate. Wọ́n ní Àǹbọ̀dé òun ni ó padà sípò yẹn o. Ọ̀rọ̀ tó tẹ̀síwájú, wọ́n níjà ti parí láàrin Akínwùmí Àǹbọ̀dé àtàsíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe ń rí?
Ẹ máa dé o, ẹ máa comment, ẹ máa share ẹ o, kó máa dọ́dọ̀ àwọn èèyàn wa o. Bákan náà, tá a bá tún kúrò lọ́dọ̀ pé àwọn gómìnà àná, àwọn èèyàn wa pọ̀, àwọn adviser rẹ́rẹ́rẹ́. À kódà wọ́n nínú list ọ̀hún, àwọn bíi mínísítà tí ń lọ bíi 42, ìyẹn 42 ministers àti àwọn 20 special advisers. Wọ́n ní àwọn ni wọ́n ó jọ péjọ o, tí wọ́n bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá wọn ṣèjọba o. Bákan náà, orúkọ ọ̀hún, wọ́n wá tò wọ́n, wọ́n tò wọ́n ranranran síbí, ó pọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ ká fún yín lẹ́yọ kọ̀ọ̀kan o, ẹ kí n mọ̀ ká fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní èèyàn kan ń bẹ o tí wọ́n porúkọ ẹ̀ ní Dr. Adékúnlé Tinubu. Wọ́n ní yóò jẹ́ personal physician sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, Ramon Túndé, ẹni tó jẹ́ agbẹnusọ Aṣíwájú Tinubu tẹ́lẹ̀, wọ́n lò ní yóò jẹ́ SSA media. Dámi Lọ́tún Adérẹ̀mí, wọ́n lò ní yóò jẹ́ SSA private secretary. Ibrahim Masari, SSA political matters. Tóyìn Subal, wọ́n lòun ló máa jẹ́ domestic, lòun máa wà ní tiẹ̀ o. Abdulaziz Abdulaziz, wọ́n lòun máa jẹ́ print media. Ọ̀tẹ́gà Ọ̀gárà, wọ́n ní òun ní yóò jẹ́ digital news. Bákan náà, Dàmọ́lá Oṣòdì, wọ́n lòun ló máa jẹ́ protocol. Tọ́pẹ́ Àjàyí, SSA media and publicity, wọ́n lòun ní ó wà ńbẹ̀ o. Bákan náà, wọ́n tún dáko èèyàn kan o, Yétúndé ṣe kó o ní, wọ́n lòun òun náà máa jẹ́ ìkan nínú àwọn adviser o. Bákan náà, Motúnráyọ̀ Jìnàdù náà ń bẹ ńbẹ̀. Ṣẹ́gun Dàda, ìyẹn náà ń bẹ ńbẹ̀ o. Paul Adékanyè, ìyẹn náà ń bẹ ńbẹ̀, wọ́n lòun ní ó wà ní logistics. Bákan náà, Friday Soton, wọ́n níyẹn náà yóò wà ní housekeeping. Mrs Shitabe Àkàndé, catering ń o. Nosa Asemota, wọ́n níyẹn náà yóò wà ní virtual communication. Personal photographer Kamal Yusuf, ó dẹ̀ tún máa wà ní. Bákan náà, Wálé Fádàìró, general duty. Sunday Moses, wọ́n ní ẹ̀ máa wà ní videography. Bákan náà, Taiwo Ọ̀kánláwọ̀n, wọ́n ní ìyẹn máa jẹ́ state photograph. Wọ́n tò gbogbo wọn jọ lóríṣiríṣi, wọ́n pọ̀ ń bì dáadáa. Wọ́n wá ní àwọn ìpínlẹ̀ kan wà tó jẹ́ wípé wọ́n ti ìjàgùdù ló wà ńbẹ̀ o, ìjàgùdù ó wà ńbẹ̀ tí ì ṣe díẹ̀. Wọ́n ní nípínlẹ̀ Ògùn, wọ́n ní Gbẹ́ngà Daniel, òun náà fún láṣẹ o pé kó sọ míì tí orúkọ mínísítà, wọ́n fẹ́fọ́ ẹ̀ síwájú Ìbíkúnlé Amósùn. Bákan náà, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Èkìtì àná, ìyẹn Káyọ̀dé Fáyẹmí, wọ́n ní ó ṣeé ṣe o kójó ni wọ́n ó yàn gẹ́gẹ́ bí foreign affairs ministers. Wọ́n lò ní ó wà nípò yẹn. Wọ́n ṣàtú àwọn orúkọ yẹn ń bì tó ga jọ lóríṣiríṣi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ bí tí mo sọ síwájú, wọ́n ní wọ́n ti parí ìjà o. Akínwùmí Àǹbọ̀dé, wípé Akínwùmí Àǹbọ̀dé yóò padà sí senator. Abiru òun ni ó wá sí minister of finance. Bákan náà, nípínlẹ̀ Delta, wọ́n ní jàgùdù ń bẹ́ńbẹ́, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ṣàtúra wọn jọ lóríṣiríṣi. Ẹ̀yin èèyàn, gbogbo ń tẹ̀ ń wò yìí, bó o ló ṣe rí lọ́dọ̀ yín? Gbogbo orúkọ àwọn èèyàn tá a ti dá yìí, wọ́n ní Ganduje ń bẹ ń bẹ. Tẹ́ ẹ̀ bá lè gbàgbé, wọ́n bá Ganduje fa wàhálà kan wípé láyé ìgbà kan wípé ó lo owó ilẹ̀ òkèèrè, dọ́là, dọ́là, owó tàbùà tàbùà, wípé ó ń bribe àwọn kan tí wọ́n ṣe fí tí wọ́n kámẹ́rà ẹ̀. Ṣé ẹ gbàgbé, ẹ̀yin èèyàn? Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ rán yín létí. Ìjọba tó wá wà nípínlẹ̀ Kánò ń sìn, ó bá gbé dìde wípé àwọn ṣèwádìí ẹ fídíò tó jẹ jáde ńgbà yẹn níbi tí gómìnà Ganduje títí ń fún àwọn èèyàn lówó. Wọ́n wá ní Ganduje náà, òun náà mọ̀ wá nù list. Wọ́n ní àwọn yẹn lẹ́nu, dandan ni wọ́n gbọ́dọ̀ má sí mbẹ̀ o. Ẹ̀yin náà ti rí orúkọ àwọn èèyàn tá a tò jáde, tá a kà jáde lóríṣiríṣi. Kódà wọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí wípé ọ̀sẹ̀ tá a mú yìí, ọ̀sẹ̀ yìí, pé wọ́n ó fi orúkọ àwọn èèyàn wọ̀nyí, wọ́n ó fi ṣọwọ́ o sílé ìgbìmọ̀ asòfin kí wọ́n yẹ̀ wò, kí wọ́n ṣe screening fún wọn, kí wọ́n sì ṣe kíni, kí wọ́n di mínísítà, kí iṣẹ́ ó bẹ̀rẹ̀. Bó o wá lẹ ṣe rí orúkọ àwọn èèyàn wọ̀nyí sí, báwọn orúkọ míì bá tó ṣe ń jáde, Ọlọ́run gbọ́, mo fi dá yín lójú, gbogbo ẹ̀ pátá làámọ̀ mú wa. Aláàní jẹ́ kójú yín ó fọ́, àní jẹ́ kó tí yín ó di sí gbogbo tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Gbogbo ròyìn tẹ́ ẹ bá sì rí, tẹ́ ẹ bá gbé ń bì tá a gbé nílé iṣẹ́ Àràbà, Ọlọ́run gbọ́, mo fi dá yín lójú, authentic ni. Àwọn ò ní bá wọn hìrà tí ò lọ́mọ nínú orúkọ àwọn mínísítà. Bẹ́yìn ò bá tí ì darapọ̀ mọ́kàn ní wa, ó yá, ó yá, kẹ́ má máa bá miss gbogbo àwọn latest update. Ẹ tètè ẹ darapọ̀ mọ́ lórí YouTube Àràbà TV, ẹ subscribe. Tẹ́ bá ti subscribe tán, notification bell ẹ tàn án lẹ̀ kẹ́ lè mọ kó lè máa notify yín lẹ́ni tàbí tá bá ti fi àwọn fídíò tuntun tàbá ń ṣe live show lọ́wọ́. Bó bá jórí Facebook náà ni, ẹ má gbàgbé, Àràbà TV ni, ẹ follow wa ń bẹ̀. Orí TikTok, Àràbà TV, ẹ follow wa ń bẹ̀. Ẹ Instagram náà, à ń bẹ̀ ń bẹ̀, ẹ follow wa.
Twitter àti Thread, à ń bẹ̀ ń bẹ̀. Ẹ follow wa kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn latest update. Ọlọ́ngbọ́ àní jáyé ń tàn mọ́ ẹ lóòrèkóòrè, ẹ mọ̀ gbádùn wa. Ìyẹn ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ fún ti sáà yìí. Báwo mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, mo fi ṣèlérí fún yín pé a mọ̀ mú wa fẹ́yìn ìyẹn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.